Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, yóò sì máa bẹ láéláé. Lópin ìgbà tí àwa ń bẹ lónìí, a sì ní bẹ mọ́. Abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ̀rẹ̀ kìámà. Èyí tí a ó fi rán ara wa létí ní ṣókí lónìí, òun náà ní nípa báwo la ṣe jìnnà sí ẹ̀ṣẹ̀ náà ní máa ṣẹlẹ̀ wọn ọba. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, ó ti bù áyà, àtọmọdé àtàgbà àtọlórí àtàwa tá ń tàwọn olórí àti gbogbo rẹ̀ pátápátá ẹ̀ṣẹ̀ ni. Àwa sọ di nǹkan àrà, inú wa wá ń dùn, Ọlọ́run wa ń fún alágbèga kí ẹ ó bá pọ̀ lọ́jọ́ gbẹ̀ndà lùkìyàmọ̀. Ẹ̀ṣẹ̀ burú, àbòsí ni. Ọlọ́run bá ní ká jìnnà sẹ́ṣẹ̀. Ńlọ ìfà lónìí tá a fi sọ àwọn nǹkan kéékèèké tá a gbọ́dọ̀ ṣe ká bá jìnnà sí ẹ̀ṣẹ̀. Lẹ́yìn náà kí Ọlọ́run ọba kó bá fọ ẹ̀ṣẹ̀ wa mọ́. Nínú rẹ̀ ní pé ní ká máa wo ìtóbi Ọlọ́run ọba. Ọlọ́run tóbi púpọ̀. Ọlọ́run ló dá gbogbo ilé ayé yìí, ó sì dá àwọn nǹkan míì tá a mọ̀ tá a sì lè mọ̀ láíláí. Ǹjẹ́ nìkan nínú wa ó lè máa bá obìnrin sùn níwájú ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀? Ǹjẹ́ kò ní tíjú wọn? Àwa tíjú Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ wa ń lọ lọ́sàn-án lóru ní gbogbo ibikíbi. Àwa rò pé ní afẹ́ lálàáfíà, àlè lálàáfíà, àlè lálàáfíà. Nínú ilé ti tiẹ̀ fúnra ara rẹ̀ tó bá ní ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, táwọn yẹn bá ń ṣe kò ní sálàáfíà. Ọlọ́run wá dá gbogbo sánmà, ó dá gbogbo lẹ́lẹ̀, ó dá gbogbo wa, ó ní a má ṣe báyìí, ká má ṣe báyìí. Àwọn ń ṣe, àwọn ń ronú pé lálàáfíà. Àbòsí lélẹ́yìn náà. Kárò ìpè lálàáfíà gan àbòsí ni. Torí náà nǹkan ẹja jìnnà sẹ́sẹ̀, ẹja o ti tóbi Ọlọ́run wa, Allahu Akbar, Ọlọ́run tóbi lọ́ba. Tó bá wọ Ọlọ́run ọba yóò pa wá rẹ́ lẹ́ẹ̀kan náà tí ò sí tí ó ṣẹlẹ̀. Ó ti pa àwọn kan rẹ́ nítorí ẹ̀ṣẹ̀ wọn. Inú Suratul An'am, Ọlọ́run pa wọn rẹ́ pátápátá tá à ní gbòòrò wọn máa fi tá à ń bá ń kẹnu Al-Qur'ani mímọ́. Ó sì lè pa wá náà rẹ́. Ó wá fi alẹ́ àwọn wá ń yọ̀, àwọn wá ń ṣe bọ́yọ̀bọ́yọ̀. Àwọn àrò ìpele agbọ́n. Ọjọ́ mélòó ló kù fún wa? Tá ló ní ayé? Mélòó lọ́jọ́ tó kù? Ìlò ìfà inú tá a gbọ́dọ̀ ṣe kíákíá, ká máa tọrọ àforíjì, istikfar. Lẹ́yìn ìrun pátápátá, ẹ̀rí pé náà ń kọ́ ní pé ní astaghfirullah. Lẹ́yìn pátá sin Ọlọ́run tán ní ájì, lẹ́yìn pé ní ẹni ó bá kúrò ní sẹ́ ájì, àlùjánnà ni ó wọ̀, kò sẹ́sẹ̀ fún mọ́, à ń tọrọ àforíjì. Ọlọ́run ní káwọn obìnrin wọn máa jáde ìjáde tó yọ tó tọ́, ẹ̀ṣọ́ wọn kí wọ́n máa fi hàn gbogbo olúkálukú. Ní tí ń ṣe lónìí pé ní gbogbo pátápátá àyàfi díẹ̀, kò sí yàtọ̀ láàrin mùsùlùmí àti kèfèrí nípa ẹ̀ṣọ́ ọmọbìnrin. Àwọn bàbá ń wò, àwọn ẹ̀gbọ́n ń wò, gbogbo olúkálukú ń wò, àwa alágbádùn. Nínú tá a ṣe kíákíá ní pé ní ká máa tọrọ àforíjìn, istikfar àti tauba. Ẹlẹ́kẹta, ká jìnnà sí àwọn ọ̀rẹ́ burúkú tó mọ̀ kí aláyà pé ní ká máa ṣe lọ, gbogbo ayé náà ní ṣe, wọ́n nìkan ló wà nù sàárè rẹ̀. Lẹ́yìn náà ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sùúrù máa jẹ́ kí yẹn ó jìnnà sí ẹ̀ṣẹ̀. Bákan náà nínú tá a gbọ́dọ̀ ṣe kíákíá ìní ká máa sọ oore tó pọ̀, oore tó pọ̀, oore lóríṣiríṣi tọ́lọ́ yọ̀ǹda fún wa. Èyí tọ́lọ́ yọ̀ǹda fún lágbájá kò yọ̀ǹda rẹ̀ fẹ́nìkejì. Ká máa sọ oore tó pọ̀. Ọlọ́ni innal hasanati yuzhibna sayyi'at. Dáadáa tẹ́ ń ṣe, ìmọ̀ ń ṣe àfọ̀mọ́ fún àìdá tẹ́ ń ṣe. Àwọn èèyàn wá sóore mọ́, aburú náà wá ń ṣe. Kákún fàdùà Ọlọ́run ọba òun náà ní abẹ kó mọ́sá ìsàlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó jẹ́ kí á jìnnà sí ẹ̀ṣẹ̀ tẹ́fẹ́tẹ́fẹ́. Àmín.